Ń sọ ogún, bí ọ̀mọ̀ràn bá ń sọ ọgbọ̀n, ọ̀rọ̀ kan báyìí ni aṣiwèrè fi máa ń ṣẹ́gun wọn. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ni pé mi ò ní gbà.
Ẹran tìrẹ wá ń torí burúkú kiri oko lóko, àbí wọ́n lò rẹ́ran níṣẹ́ kiri. Àbòsí wà nínú ọ̀rọ̀ yín.
Mi ò réyàn tó wọ́gìrì tó èrì.
Anyway, ṣó máa wá lé mi lálẹ́ kó wá sùn mọ́jú kádẹ̀ wòra wa mọ́jú ọ̀la.
Tókùnrin bá tiẹ̀ fẹ́ ask obìnrin out, ó yẹ kẹ́ lè wà a bit romantic.
Ọlọ́kadà máa wà romantic ní tó rò ti pa ogbó rí.
Ó pàdé ọkùnrin, ó la ẹnu ẹ̀ báyìí lágbárí ẹ̀, ó fi bá ẹ̀ sọ̀rọ̀.
Kí ni mo tún fẹ́ máa báwọ̀ sọ? Àṣẹjọ́ mọ́ra gbogbo ọ̀rọ̀ tó wà láyé ìlà àtijọ́ sọ tán.
Bororo pàtó Bobrisky o bó ṣe ní ọ òòrì àwọn kan ya máa ń ta.
What about we meet your parents and we pick a date for our wedding?
Ọmọ gbòòrò lèmi o, mo já bàjẹ́. Mélòó mélòó rú ẹ̀ tó ti fi fá obìnrin lórí tó ti fọ̀dà kún.
Àṣé ọ̀dàlẹ̀ ni ẹ́, bó ṣe gbàbọ̀dẹ̀ fún àwọn ìlú òdì kejì tó fẹ́ gbàbọ̀dẹ̀ fún wa níbí.
Mami, kí ni mo ṣe fún Ọlọ́run gangan tó fi ń lù mí láì ṣíwọ́? Máàmí, ara mi ti lé.
Òdìkejì ayé yá.